Ẹ̀ lọ. Arábìnrin, ṣọ́ra ẹ̀ gidi gan o, má dì mí lọ́wọ́ o, torí mò ń kánjú.
Níbo ló ń kánjú lọ àti pé níbo ló ń gbé ìkòkò ọwọ́ ẹ lọ?
Èwo la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́? Ìwọ náà mọ̀ wípé ọ̀dọ̀ Àyìndé ọkọ mi ni mò ń gbé kòkó ajé yìí lọ.
Kí ló tẹ́ pé ìsàkán náà lájọ máa ń dẹ̀?
Ṣé o mọ̀ ipò ọkọ mi l'Àyìndé ni? Ẹ́ ta ló sọ fún ẹ wípé nǹkan tó da wà fẹ́yàn kan? Àbí nítorí tí ẹnìkan ló ṣe dá Àyìndé sáyé? Á dá kó kúrò lọ́nà fún mi o.
Ó kàn dínú iyọ̀. Wọ́n pọ̀ ìdí nínú iyọ̀. Gbé fún mi.
Kúrò lọ́nà fún mi o. Mo ní kúrò lọ́nà fún mi o. Mo ní kúrò lọ́nà fún mi o. Mo ní kúrò lọ́nà fún mi o.
Àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà. Àgbẹ̀ má gbèrè pàdé olókun mọ́. Àlùkò má gbèrè pàdé ọlọ́ṣà. Gbèrè wá, ẹyẹ igún gbòjò wá. Àgbẹ̀ nígbèrè pàdé olókun. Gbèrè pàdé olókun. Àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà. Nígbèrè pàdé ọlọ́ṣà. Àgbẹ̀ má gbèrè pàdé olókun mọ́. Rárá. Àlùkò má gbèrè pàdé ọlọ́ṣà. Má gbé pàdé ẹ̀ gbèrè wá. Ìkó ẹyẹ igún gbòjò wá. Apanilẹ́kúnjayé kúkú mọ ohun tó ń ṣe. Ẹni burú mọ́ ó kẹ́ni tí ó sọ fún. Àìrókò àìródò tí ń ṣapẹ́fẹ́ gúnjọ́. Adẹ́tẹ̀ ò lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè dá wàrà sómi. Àgbẹ̀ nígbèrè pàdé olókun. Gbèrè gbèrè gbèrè. Àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà. Ọlọ́ṣà. Àgbẹ̀ má gbèrè pàdé olókun mọ́. Àlùkò má gbèrè pàdé ọlọ́ṣà. Gbèrè wá o. Gbèrè wá. Ẹyẹ igún gbòjò wá. Àgbẹ̀ àgbẹ̀ o àgbẹ̀. Àgbẹ̀ nígbèrè pàdé olókun. Gbèrè pàdé olókun o. Àlùkò nígbèrè pàdé ọlọ́ṣà. Nígbèrè pàdé ọlọ́ṣà. Àgbẹ̀ má gbèrè pàdé olókun mọ́. Rárá. Àlùkò má gbèrè pàdé ọlọ́ṣà. Gbèrè wá. Gbèrè wá o. Ẹyẹ igún gbòjò wá. Àṣàlùwàlá ológì ni ọgbọ́n àti kẹ́ràn jẹ́ ní. Ológbò tó tún tàkúté ṣe ẹran orí ẹ̀ ló ń wá. Ẹni bẹ̀rẹ̀ tó ń dẹ òkété o kó má gbàgbé.
Ah, ìyàwó mi, inú mi máa dùn kékeré mi. Ṣé nígbà tí mo dé oko kókó mi, kàbìtì kàbìtì báyìí ní kókó mi. Ó dá mi lójú pé èrè tí mo máa kó ní oko mi lọ́dún yìí ó máa ju ti ọdún tó kọjá lọ.
Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o, ó ṣe Olúwa máa ṣeun o. Ọkọ mi, Ọlọ́run máa ṣe o.
Ọlọ́run ṣe.
Inú mi máa dùn gidi gan-an.
Inú mi gan dùn.
Ọkọ mi, ní agbára Ọlọ́run, èrè oko yín báyìí ó túbọ̀ máa pọ̀ sí i. Inú mi dùn gidi gan. Ẹ má gbàgbé o, nǹkan tó sọ pé ẹ máa rà fún mi tí èrè oko yín bá ti dé o.
Àhá, ìyàwó mi, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ní tó ń garun, bó ṣe má garun, jẹ́ kí èrè oko mi dé náà máa jọ ẹ lójú.
Mo kú jẹ́rìí ọkọ mi, ọkọ mi ò ní sọ̀rọ̀ kó tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Àdúrà ni mo pa. Ò ṣe Olúwa olówó orí mi, lágbára Ọlọ́run, òkè òkè ló máa máa lọ.
Àmín.
Èṣù oníyẹ èmi àti ẹ̀ ìjà oníbẹ̀lẹ̀ láàrin wa o.
Àmín. Àmín.
Ẹlẹ́yìn ìlú òní ìjà ìrìn àjò wa rú o.
Ẹ wò ó ní àìtọ́ rẹ̀ bára ẹni ṣe ká má tó ọ̀rọ̀ bára ẹni sọ̀rọ̀. Bí òjò bá sì ń pa kan rẹ̀, gbogbo apápátá lè jíjọ ń pa o. Báyé ọ̀rẹ́ kan bá ti bàjẹ́ inú ọ̀rẹ́ mẹ́ta, ayé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló bàjẹ́ o. Èyí tí mò ń sọ ni pé káláyé tèmi ni ọ̀dà báyìí, ṣẹ̀rẹ́ yín méjèèjì ẹ̀yìn láyé yín ọ̀dà. Ìsọpá ayé yín ò dáa, àmọ́ mo fi ń ṣàkàwé ni. Nǹkan ṣe mí o, ìyà ń jẹ mí o, ìyà ń jẹ mí o, ìrànlọ́wọ́ fi sẹ́nu o. Nígbà míì báyìí bí kí n máa la omi lásán ni o. Ìyàwó mi ló máa sáré wá pé jẹ́ tiẹ̀ jẹ́ wọ́n nǹkan kan sí, bó jẹ́ gàrí, bó jẹ́ nǹkan kan. Ìyà ń jẹ mí, ẹ̀sìn ń wò mí ràn. Tí ìbá ṣe ìyàwó náà tọ́lọ́run fi ṣìkẹ́ mi tẹ́pọ̀ ló ń sáré kiri, ló ń sáré sọ́tún, sáré sósì. Níbo mi ìbá gbégbà? Mo kàn jẹ́ alára kò mọ̀ ìyá ni o, mọ̀ bí mo ti rí bọ́dí o, bọ́dí yìí ṣe tèmi o. Bí structure gbógun bẹ̀ ló yẹ ń gbé dání. Tẹ́ ti mọ̀ pé ebi ń pọ̀ ọmọkùnrin, ìyà ń jẹ mí gidigidi o. Ọpẹ́lọpẹ́ ìyàwó tọ́lọ́ ń dá fún mi.
Ọmọ ọlọ́mọ tó ń já lamba káàkiri. Ló máa ó tọ́ mo sọ. Ẹ àtàyìndé. Ẹ kí ni bàbá máa sọ káàkiri? Sójoojúmọ́ náà ni ojoojúmọ́ lèèyàn máa gbé bùkátà lórí ọ̀rẹ́ ni. Mo mọ̀ pé tí n bá fi máa kó mi báyìí, bó jẹ́ 5,000 ó máa fún mi, bí mo ní mi ò fẹ́, ó máa lọ mọ́ mi lápò tipátipá kí n mú lọ, bó jẹ́ 1,000 yóò fún wọn náà bí ṣe ṣe mu. Ẹ́ ah, ó sú mi o.
Àkànjí, kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́ báyìí? Mo ní kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́?
Ẹ wò ó, ṣe rí nǹkan tó ń ṣe ata kò ṣọ́ra o. Ṣe rí nǹkan tó ń ṣe mí, ó mà yàtọ̀ sí nǹkan tí Àkànjí ń sọ yìí. Iná ń jó mi lábẹ́ aṣọ. Ṣé ti gbàgbé ni? Ṣé ti gbàgbé pé láti ọdún tí mo ti gbé ìyàwó, ìyàwó mi ò fi ọjọ́ kan báyìí kó fi inú kó fi ṣoyún? Ká má ti wá sọ pé kó gbọ́ wọn kùn. Àkànjí, Ìṣọ̀lá, ẹ ń wò mí ràn.
Bẹ́ẹ̀ rí sọ náà, kó tiẹ̀ kó jẹ́ kó ọlọ́mọdé kó tiẹ̀ kóyún sọ́dọ̀, kó Fèmí lówó owó tó wà lọ́wọ́ tiẹ̀, àní kó Fèmí, èmi ò lè ríro.
Gbogbo ohun tí ẹ̀yin méjèèjì sọ pátápátá ni mo ti gbọ́. Àmọ́ èmi láì dí àkàn.
Àgbẹ̀ nígbèrè pàdé olókùn. Àlùkò.
Mo tó ní bẹ́ẹ̀ ni bí bọ̀rọ̀ sí ni mo ti ṣàlàyé fún yín.
Ẹ wò bàbá, ó rú mi lójú ni, ó rú mi lójú ni. Ṣé rí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ yìí, aláàánú mi ni. Gbogbo ìgbà òun ló ń tọ́jú mi, tí ìbá ṣe òun, bóyá kú lódì mi náà bá gbé wá bá yín. Ó ṣe wá lè jẹ́ pé òun.
Ọ̀rọ̀ tẹ̀mí sọ ní òye ọ ni àbí tí ń ṣẹlẹ̀ ní òye?
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé ìyàwó mi ló wà ń di ọ̀rọ̀ mi. Mo ló ń ṣe gbogbo ẹ̀.
Bàbá, ẹ dákun, ẹ ṣá gbà wá. Torí mo ti ròyìn yín fún un, mo ní pé ìgbà àti yín. Ẹ dákun, ẹ má jòjú ó tọ̀rẹ́ mi, ojú ò ní tẹ̀yìn náà.
Kò dá lójú pé o sọ̀rọ̀ mi délé.
Mo sọ fún un.
Ìwọ ò ṣe sọ fún pọ́jọ́ tèmi ẹ̀ ti mọra ọjọ́ dín. Nígbà èmi rẹ ti mẹ́jọ lọ bá dúdú nù funfun náà ọ̀rọ̀ mi rí. Ọ̀dà tó bá jẹ́ pé tí mo ṣàlàyé fún mi ọba ń tà sí kù. Ló fọ́n kinní kan. Torí tí bẹ́ẹ̀ lọ́ọ̀ mi ọ̀sẹ̀ fún bẹ́ẹ̀ lọ́ọ̀. Ó sì wá jọ́sẹ̀ o nígbà ọba mọ̀délé tó ọba kọ́ sùn yẹ́ẹ́ mọ́sàsùn péye o. Ipò wa jí ní dédé aago 1 lóru, ọ wàá fọṣẹ ìwẹ̀. Tó o bá fi fọṣẹ ìwẹ̀, ìwọ lọ padà sùn. Àpẹẹrẹ tó o bá wá rí, wá jábọ̀ fún mi tó mọ̀ nígbà. Àmọ́ bó ṣe ń lọ ìmọ̀ má bójú lò pọ̀ kó o tó fi wẹ̀.
Bóyá máa fi omi ní máa fi sínú oúnjẹ àbí nǹkan.
Ọ̀rẹ́ yìí èwe sí ẹ kéwèé sá, ọ̀tọ̀ lálákọ̀wé, ọ̀tọ̀ lálákọ̀wé. Ọ̀dà ìwẹ̀ mo ní òfin wẹ̀. Tó o bá sì ti wẹ̀ láago kan òru, tó o bá sùn nígbà lẹ̀ bá mọ́, wàá fún mi lábọ̀. Nígbà ló tó máa. Nígbà ló tó mọ̀ pé kí jèké ìta wọn bó ti rí nù.
Bàbá, ẹ ṣeun dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun dúpẹ́, ẹ ṣeun.
Ẹ̀ka lè ẹ̀ka lè ẹ̀ka lè ẹ̀ka lè ẹ̀ka lè.
Ṣé a máa rí bàbá? Ẹ ṣe gan sàn, ẹ ṣe gan.
Àṣálùwàlá
Àwọn tó ṣe ẹ ṣe mo dúpẹ́ o.
Ọ̀dà bẹ́ẹ̀.
ológìní ọgbọ́n àti kẹran jẹ́ ní. Ológbò tó tún tàkúté ṣe ẹran orí ẹ̀ ló ń wá. Ẹni bẹ̀rẹ̀ tó ń dẹ òkété o kó má gbàgbé.
Àyà gbàǹtàkàlà tó kú bá kú láyé, àkàlà gbòdì ọ̀run mọ̀. Ilé arákùnrin, ó gbọ́ ní táwọn ọ̀sán yìí ń sọ fún mi ní pé ìyàwó méjì ló fẹ́. Ó gbọ́nà tí fágbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ jẹ́. Ifá ní ọ̀sán lù egbè ń jó, ọ̀sán sá kolokolo bí ọgbọ́, ebè ń sá kolokolo bí ọ̀dà, adífá fún ọ̀sà tó lọ gba àwọn ogbè lọ́wọ́. Ìyàwó méjì ló fẹ́.
Bàbá, ṣe rí gbogbo èyí tí ẹ̀ ń sọ yẹn kò rí lè yé mi. Àmọ́ èyí tí ẹ tẹnu mọ́ bẹ́ẹ̀ nípa ti ìyàwó méjì yẹn, ó ní kankan ló yé mi bẹ́ẹ̀. Bàbá, bí mo ṣe ń gbọ́ káàkiri náà nìyẹn. Mo rò pé tí n bá dé ọ̀dọ̀ yín, bóyá nǹkan tẹ́yìn tún máa sọ fún mi tún máa yàtọ̀ sí nǹkan tí mo ti ń gbọ́ látẹ̀kọ̀ yẹn.
Ifá ìparọ́, ọ̀pẹ̀lẹ̀ ìṣèké, Ọ̀rúnmìlà ò ní sọ̀rọ̀ kó má sọ tí ń bẹ. Àwọn ọ̀sán yìí tí mo jókòó tì ní àyín, wọn kì í parọ́ fún mi. Ifá ń jẹ́ kó má yé mi pé ìyàwó méjì ló fẹ́, àti pé Ifá ń jẹ́ kó má yé mi pé gbogbo ìrẹ́ tí ń bẹ lókèrè, ìgbà tó bá tó fẹ́ ìyàwó méjì ni ó tó tọ́ ẹ lọ́wọ́, àti pé èjì ògbè ní bá tó bí ọ.
Ṣíṣe kò sí àìṣe. Màá gbìyànjú àsopá mi. A jẹ́ pé alátiṣe ara mi, alátiṣe ara mi.
Tó bá kọ wájú sí ọkọ̀ ta, tó bá kọ̀yìn sí ọkọ̀ òjò nọ́fà, tó bá kù wọ nìkan nìkan kó o tèrò ara rẹ pa.
Bàbá, ṣe èmi lè máa lọ?
Fẹ́ bá wọn kan ṣe sọ̀rọ̀.
Ọ̀bọ kúkú gbọ́n tinú ọ̀bọ ló ń ṣe. Àjòyè apanilẹ́kúnjayé kúkú mọ́ tó ń ṣe.
Ẹ̀fọ́ kìíní kí a ẹ wò bàbá ti máa dáná. Ẹ wá wo nǹkan àmàlà ní ẹrù ilé bá rí ẹwà ní jẹ́ ní kí ni. Inú mímú ni. Àmàlà tó jẹ́ lálẹ́ àná ẹ bá má tẹ̀ báwọn kò má jẹ.
Ẹ kúṣẹ́ o. Nínú ẹwà, ṣé bí mo ní kó o yọjú sí mi ni? Àmọ́ ṣá o, tókè bá kọ̀ tó lòun ọ̀lọ́ bá mú ọmọ mọ́ àti wàá bókè.
Ẹ jọ, kí lẹ fẹ́ gbogbo? Ẹ máa sọ̀rọ̀ yín, mò ń gbọ́. Ẹ ṣáà rí i pé mò ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Níní ẹwà.
Màá tọ̀ nǹkan tó ń tọ́. Ṣé ìwọ ló bá sọ̀rọ̀?
Níní ẹwà. Orúkọ tèmi ni Àyìndé. Àmọ́ ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà.
Ṣé ìwọ ló bá sọ̀rọ̀? Máa gbá ojú ẹ o. Kò tọ́ kínní kò kúrò ń bẹ̀ kò máa tọ́ lọ. Ṣé ìwọ ló bá sọ̀rọ̀? Mo ń gbọ́ yín o.
Bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, níní ẹwà, orúkọ mi ni Àyìndé. Èmi dẹ̀ wá mọ nǹkan tó ń bí ẹnu o. Èmi mọ̀ wípé o ti mọ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ló ṣe kọ̀ jálẹ̀ pé o ò ní yọjú sọ̀rẹ́ mi. Ẹ wá wo ọ̀rọ̀ mi bí igi tẹnumọ́gi oògùn ni. Tó bá jẹ́ mi ní omi ní dẹ́yìn, wo èmi ò kàn kí ń sọ pé mo nífẹ̀ẹ́ èèyàn. Èmi máa ń nífẹ̀ẹ́ èèyàn tọkàntọkàn ni. Mi ì dẹ̀ sínú àwọn ọkùnrin tẹ́kọ̀ wọn máa tẹnubọlẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ. Mo fẹ́ fẹ́ tó mo fẹ́ gbé sínú kọ̀rọ̀ yàrá mi ni.
Ẹ ní sùúrù náà. Ẹ má làágùn jìnnà. Ṣe rí ibi tẹ bá dé yẹn ó tó gẹ. Ẹ má bòpò lọ́lé olóòrùn mọ́. Gbogbo nǹkan tó wà lọ́kàn yín báyìí tẹ́ ẹ ti sọ gbogbo ẹ̀ ló yé mi. Bẹ́ẹ̀ ṣe lanú lẹ̀, gbogbo nǹkan tó ń rókì lọ́kàn yín, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. So kókó bí mi ò nífẹ̀ẹ́ yín rárá ni mi ò lè fẹ́ yín. Àyè má ṣòkò ṣe wàhálà, mi ò nífẹ̀ẹ́ yín. Ẹ jọ̀ọ́, ó dàárọ̀. Ire o.
Níní ẹwà, níní ẹwà.
Ìyàtọ̀ kìíní. Wọ́n lọ́ máa ń
Ìgbèrè pàdé ọlọ́sà.
tó fẹ́ tẹ̀.
Rárá o.
Orúkú ó dáa náà. Má gbá ojú ẹ̀ fún ẹni tó kára balẹ̀. Tọ́ kí ní fún mi jàre. Náà ní wà lójú.
Àṣàlùwàlá ológìní ọgbọ́n àti kẹran jẹ́ ní.
Ó gbádùn.
Ológbò tó tún tàkúté ṣe ẹran orí ẹ̀ ló ń wá. Ẹni bẹ̀rẹ̀ tó ń dẹ òkété o, kó má gbàgbé.
Obìnrin ìdákọ̀mọ́ bínú ọ̀ ní mọ̀ pẹ́. Iṣẹ́ tí mo ṣe fún ọ yìí. Wọ́n ní oògùn tí ọ̀jẹ́ ewé ẹ̀kú kan ni iṣẹ́ yìí bàbá mi lọ́kọ́ mi Àdìgún ọ̀kẹ́ kèé séèyàn bẹ́ẹ̀. Ẹ̀yìn sórí eléyìí tó a bá ti fi sínú oúnjẹ fún tí yóò jẹ ọba tí a bọ́ sí ilé ní báyìí ọbọ̀. Ẹ̀yìn sórí gbogbo tó yẹ kó wọ́n wá máa ṣe gẹ́gẹ́ bí ọkùnrin ìwọ ló máa ṣe.
Ẹ wo ó pè mí bàbá. Kódà mi ò kò sú mi, ń máa ṣe kó sábà fẹ́ yàwó lé mi.
Ṣé ẹni tí ò lówó tí ò fi lọ ẹnu tí ò rọ́wọ́ mú lẹ́nu a máa rọ́bìnrin fẹ́ á ti bọ́nu ọ̀rẹ́ kò ló lè fún. Ọba sì á jẹ́ o jẹ́ mọ́ gbọ́ mọ́jẹ́ tí èmi ò di lórí ẹ̀.
Ẹ pẹ́ fún wa, màá tún máa bẹ̀ yín wò bàbá.
Ọ̀sẹ̀ wo àwọn ọmọ retí rẹ ẹ sọmọ bẹ́ẹ̀ ẹbí mi ni ìtọ́mọ iná fún mi ẹ̀rù jẹ́.
Ó dàbọ̀ sà, yes sir. Yes sir.
Gbére pàdé olókun.
Aṣọ́bìnrin nìkan obìnrin lè ké lẹ́yìn tèmi rò wípé ńṣe ló nífẹ̀ẹ́ mi, ńṣe ló ń tọ́jú tó máa ṣe pẹ́pẹ́ fúró pẹ́pẹ́ fúró, ìyàwó gbọ́dọ̀ jọkọ́ mi tí mò ń pariwo káàkiri pé obìnrin mi gangan o, òun lọ́lọ́run fi ṣe áńgẹ́lì fún mi. Àṣé ẹ̀yìn mi tí mo ní kó wá ké tí ìfọwọ́ra mi lẹ́yìn tèmi ní ń dùn mọ́ mi, àṣé ẹ̀gún báyìí ló kó dání tí fi ń gbomi lẹ́yìn tó pẹ́ yìí mi ti bó. Àmọ́ sórí lọ́tẹ̀ tí mo ti mọ̀ táṣílẹ̀ ti tú sí mi lọ́wọ́ kò ní bọ́, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹ bí wo bí gbèsè ayé obìnrin ṣe rí, èlò ti rí ló ti fojú ara rí o. Obìnrin tó ń wò wọn ò ṣe é súnmọ́, wọn ò sì ṣe é rí sá. Àmọ́ ètò ṣe kókó ń bẹ tẹ́mi ó sọ fún wọn ni wípé ọ̀dọ̀ bàbá má fi bẹ̀ẹ́ lẹ̀, tó o bá fẹ́ kí n tó rí un, kí n tó fojú ara rí un, tó o bá fẹ́ kó wá sí ìmúṣẹ o.
Kí à ló ń sọ èyí àbí kí n gbẹ́ni lọ kí n mọ̀ sùn bẹ̀.
Kí n mọ jẹ́ mbẹ̀, kí n mọ mú ń bẹ̀. Ṣé orí lẹ́ẹ̀kan tí mo ti mọ̀ táṣìírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́ yìí? Màá jẹ́ kó yé pé ọkùnrin 13 ni mí tó ní tí fi ojú rẹ̀ hàn, wọ́n fi ojú rẹ̀ hàn mọ̀ bó lélẹ̀ mi ní jẹ́ bọ́ mi ní jẹ́ bọ́ torí mo ti mú báyìí bí kọ́ mo ti mú ọ̀rọ̀ ọwọ́ báyìí mo ti mú ẹni téèyàn bá sì ti mú bí èèyàn jó jábọ́.
Mọ̀jì ọ̀bọ o, mọ̀jì ọ̀bọ o, àmọ̀ ríra ọ̀dà ọ̀rẹ́ mi.
Agbádùn mi tó wò ó jẹ́ ìdílé máa lọ. Mo ti gbọ́. Ìwọ náà fi tèmi tàbí kọ́gbọ́n o.
Ẹlẹ́ à.
Ọ̀rọ̀ obìnrin ṣe rí inú o.
Bàjá, ìwọ ni mo wá rí. Wo ọ̀rọ̀ kan mo wá rí fún ọ. O ò ní ṣe orí burúkú. Nǹkan ò dẹ̀ ní dìbàjẹ́.
Àmín,
Orí àkànkè.
àmín,
Mo lórí àkànkè.
àmín,
Ẹrù ẹ ò dẹ̀ ní dẹrù ẹlẹ́rù.
àmín,
Inú ẹ̀ á dẹ̀ dùn kálẹ̀.
àmín.
O ò ní ṣorí àmín.
Ẹ gbàgbé sọ̀kọ̀ tẹ bá wá. Ẹ̀dẹ̀ gbàdá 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 láti ẹ̀kọ́. Nǹkan tó bá bá gbogbo òun ní kẹ́ sọ. Sọ láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ajé ní mú ní pẹ̀kọ́. Ṣé o rí ọkọ ẹ̀ tó jọ̀rẹ́ tọ̀dọ̀ ti tèmi? Ó ṣe àṣemáṣe pẹ̀lú ọmọbìnrin, ó fún ọmọbìnrin yìí lóyún. Nǹkan ẹni èsì ìdí méjì kínú bíyàn. O ti understand mi? Ó yà ìwọ kúnlẹ̀kúnlẹ̀ kan kí ìyáálé ẹ. Ọmọ ẹni kò ṣe ìyàwó ẹ o. Ọmọ ẹni.
Mọ́mì wa, ẹ rọra mà. Inú mi dùn pé bí wọ́n ṣe ròyìn yín ni mo ṣe bá yín. Wọ́n ní oníwà tútù bí àdàbà ni yín. Mo dẹ̀ mò ń gbà ládùúrà wípé lágbára Ọlọ́run nínú ilé àjọ màmá kọ́mọ lù.
Bí wọ́n lè fi ìlú bọ̀, àwọn olùkọ́ rẹ̀ ni. Ó ní oyún fúta ni. Ẹ wọ́n ní bèrè wọn lórí burúkú gan. Ta ló lè yàwó òṣì? Ah! Mo ń tẹ̀sán lórí kan fún ẹ.
My dear.
Ẹ ẹgbẹ́ kọ́. Tẹ̀sán lórí kan fún ẹ òṣì pèlèdè ó bó ṣe rí rádaràda. Ṣé tí mo bá kì ẹ́, ó yẹ máa gbẹ̀mí ẹ̀ jáde ni. Nítorí kò ní gbẹ omi gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Bí mo ṣe wọlé ilé yẹn, tí mo bá padà wá bá yín bí, tí mo padà wá bá yín bí, kò sí nǹkan méjì. Ikú ni.
My dear, wá kúrò.
Ọ̀rẹ́ mi, orí ẹ̀mí mi ló fà kú báyìí.
Farabalẹ̀. Wo inú ilé ẹ̀ ló wà, kò sí lẹ́yìn. Fẹ́ ní ẹ̀ balẹ̀, inú ilé ẹ̀ ló wà.
Ẹni sùúrù fún mi ṣé rí, ẹ jẹ́ ká kọ́kọ́ máa lọ lé wọ́n ní ikú làwọn fẹ́ lọ mú wá láti inú ilé.
Kọ ikú kankan ò sí, ẹ̀mí ẹ̀ bá inú ilé ẹ̀ ló wà.
Ikú mà lá.
Kò sí kú, kò sí kú kankan, mo ní kò fẹ̀mí ẹ̀ bá.
Ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ.
Àdìmọ̀ èmi mo fẹ́ sọ̀rọ̀ obìnrin ni bó ṣe yẹ kó ṣe ló ti ń ṣe yẹn, wọ fílẹ̀, wọ fẹ̀mí ẹ̀ balẹ̀.
Ikú lọ.
Ẹ jẹ́ ká wà máa lọ lé.
Kí ló ẹ̀fẹ́ ẹ̀kọ́ yẹ kó ṣe? Àdìmọ̀ fẹ̀mí ẹ̀ balẹ̀, inú ilé ẹ̀ lọ wà, inú ilé ọ̀.
Ó dẹ̀ ń dábọ̀ ọ̀rọ̀ yìí o. Ṣé kìí ṣe wàhálà ni mo fẹ́ fà síra mi lẹ́sẹ̀ báyìí? Èmi ò ní ṣe o, mi ò ní ṣe o. Mi ò ní ṣe rárá. Mi ò ní ṣe rárá. Ṣé nǹkan tí bàbá sọ fún mi, ṣé èmi wá ní tẹ̀lé ni? Dà, aláti ṣe mi, a máa ti ṣe àrẹ.
Bàbá, bẹ́ẹ̀ ṣe wí lọ́wọ́ ẹ̀, ọmọ ọ̀rọ̀ rẹ̀ ni, àló lòun fojú òun ríyàwó òun báyìí, òun ríyàwó òun báyìí, lójú òun ríyàwó òun báyìí.
Ó sì tún lára ẹ̀ lóògùn. Ọmọ pé ọ̀sán pọ́n káríkárí ọba olúmọ̀kè kùtùkùtù ọba àmọ́gbò. Ńlọdí afọ̀sẹ̀ tí gbayì lóòrù. Ìwọ ọ̀fàfọ́ ọmọ gbọ́ ọ̀sán ní gbayì lóòrù. Ọ̀rọ̀ wo nírú wọn sọ tá a pọ̀ bàrọ̀ ń bẹ̀? Ebi ńgbà mo fẹnu ara mi sọ fún tí òye lájẹ ń fún légbòogi tí èrí kò kùn lọ rẹ̀. Ó ti fojú ara rẹ̀ rí báyìí.
Jọ́wọ́ ti dọ́dọ̀ tèmi gbẹ̀yìn tó ti wá sọ fún mi, olóhùn ó tún wá ìfojú mi rẹ̀ tí ń bá rí lọ́la lókù.
Nígbà tá a sì ṣe bí fún gbogbo ìgbà yòówù tó bá dé ọ̀ká àbọ̀ náà ni. Bàbá ti ṣe bí fún yàrá ẹ̀ lè sá fún yàn àbá lọ́wọ́ bàbá wa wa ló sì ní dárú ẹ̀wò.
Ẹ kí mo gbàgbé bó lọ́rọ̀ ti tèmi tá a sọ tẹ́ ní ẹ bá tọ́jú lẹ̀.
Lóòótọ́ ni mo gbàgbé ni. Ọ̀nà pọ̀ gbẹ́rùn iye mi lọ́sọ̀ lọ́sọ̀ nílẹ̀ mo gbàgbé ni. Àmọ́ kó o tó tún padà wá lọ ń ti bọ́ sílẹ̀. Láàrin ìwúrà ní fúkọ́ wà kí sọ̀rọ̀ tó yàn láàyò ìwọ́n gbàgbé rẹ̀. Tọ́nà ẹ̀kẹta ní mo rò ń pẹ́ o, ṣé ó ti ṣe tí mo ní kó ṣe?
Kí ni nǹkan náà?
Ibi mo sọ fún pé ó fẹ́ bẹ́ẹ̀ mi.
Àtijọ́ tẹ́ ẹ ti sọ fún wa tá a ti wá bí tẹ́ ẹ ti sọ ẹ̀. Àtijọ́ yẹn bá a ṣe ń bá a sọ tá à ń bá a sọ báyìí kàn ń yọrí bọ́rọ̀ ni. Àbá sọ o.
Ọ sì rí tọ́ba kọ̀ tí òkúta wà ní òsìkú kéke yà fún alábọ̀. Àwọn èsèké níta bá sì sọ lónìí 20 ọdún lónìí kéèyàn mọ́ mu. Ó tó padà lọ mú àwọn alábọ̀. Bó ṣe ní ó ní ká jẹun. Ò ní gbàgbé. Ọ̀kárí.
Àṣàlùwàlá ológìní ọgbọ́n àti kẹran jẹ́ ní.
Ní ẹwà ìwọ la wá rí lórí ọ̀rọ̀ ìwọ àtọ̀rẹ́ mi nínú ẹwà a ní o ṣe tọ̀rẹ́ mi yóò tọ́jú ẹ ìyá ọjọ́ o. Ọlọ́run Elédùmarè gbọ́ ìyá ọjọ́ o. O sì ìwọ náà dá lọ́mọ obìnrin àmọ́ kó tún tọ́jú ẹ ju bó o ṣe wà tẹ́lẹ̀ lọ káyé ó rí pé wà yìí ń bẹ òrékè bó rẹ sọ̀rọ̀ kó ṣe tọ̀rẹ́ mi ó tọ́jú ẹ.
Ẹ wò, ẹ má wò rárá ló bá mi. Ọ̀rẹ́ mi ti gbọ́. Wò ó jẹ́ kí n sọ̀tọ̀ ọ̀rọ̀ fún un. Èèyàn eléré èèyàn báyìí kó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ṣe wàhálà kan kiri. Ó tọ́jú ẹ̀ tí àwẹ̀ wá jáde. Ẹ̀wẹ̀ wá wò ó. Ṣé tí mo
Òrékè, kí ni ìwọ gan sọ lẹ́nu yìí? Ah, fi mí lẹ̀ jàre. Ẹ wo, ẹ má má dán wọn lóhùn tí ẹ jàre. Ẹ kú jókòó. Ẹ ṣe rí mi sọ pọ́rọ̀ yìí ò dáa o. Àwọn dá lọ́mọkùnrin ó dùn ún ṣe láwọn náà rè ọkùnrin tán síbẹ̀. Àmọ́ ṣẹ́rí mi bí mo ṣe wà yìí, èmi ò lè fẹ́ wọn o. Mi ò lè fẹ́ wọn ni. Torí mi lè jẹ́ kí èèyàn kan wá kó bá mi, mi lè kó sájàgọ ọkùnrin láyé mi mo ṣe wà. Mi ò lẹ́mi wàhálà rárá. Kí ìjọba jẹ́ kí èèyàn kan Kẹ́mi mi sókè, mi ò ṣe o. Mi ò ṣe bí akọ́ máa lọ́ lọ wọn.
Ẹ̀gbọ́n mi, àní ẹ má mọ dọ́ọ̀lù rẹ̀. Ẹ má mọ dọ́ọ̀lù rẹ̀. Ṣé tẹ́ máa ti ń jùlẹ̀ báyìí máa hàn ni? Kó síbẹ̀ ni ẹ máa kó mọ́ra. Èèyàn rè ebi ẹni tí wọ́n ga tí wọ́n sì gbẹlẹ̀. Èèyàn lè rí wọn kán sọ pé àwọn ọ̀rẹ́ èèyàn. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ̀ ń dá mi dúró. Ní tẹ̀ ń dá dúró ayé mi pọ̀. Gbogbo àwọn ọmọ bàbá gbẹ́ kú, wọn àjọ ìsinmi lágbègbè, wọn lé mi ká ní. Mo ní ẹ wò mi fẹ́ gbọ́, èmi ì ṣe tán. Torí mi fẹ́ kẹ́gbọ́n tèmi lórí ọkọ náà. Èmi ò mélòó mo ń sọ fún yín, sẹ́yìn ni ó ti wẹ̀. Bí ó ti wẹ̀ ní mo kó kan tí wọ́n wá lálẹ́. Inú mo ní wọ́n wá lálẹ́ ẹ̀gbọ́n mi, ẹ kíra yín kú oríire ẹ̀rí wọn ní. Wọ́n sì gbọ́nlẹ̀ irú tí ó ń sọ wọ́n.
Ẹ má dán lóhùn o, bó ṣe máa ń ṣe ṣọṣọṣọ nìyẹn o. Èmi ò ní wọn fẹ́, ẹ má bínú, mi ò lè fẹ́ yín ni. Ẹ dá lọ́mọkùnrin àmọ́ mi ò lè fẹ́ yín.
Ẹ mú dájà rẹ, ó ti gbà, ó ti gbọ́.
Ní ẹwà, ṣé mo gbé náà kárí ni? Táwọn tó fẹ́ràn mi ń bà ẹ́, mo jẹ́ kí n sọ fún ẹ, nǹkan tó bá ní jẹ tí èmi fi wù mí. Mo fẹ́ fẹ́ tán ni, máa gbé ẹ tán ni bí ìyàwó, màá dẹ̀ fẹ́ sí kọ̀rọ̀ yàrá mi ni, mi ì fẹ́ síta.
Ẹ dá lọ́mọkùnrin àmọ́ mi ò lè fẹ́ yín ni.
Ẹ wò bàbá wa, ọ̀dọ̀ tèmi ni kẹ́ ẹ wò, ẹ wojú mi, níjó lẹ́gbẹ̀ẹ́ sùn wa. Ojú ti yé ẹ ó ti yá.
Ṣọ́rọ̀ o. Mi ò ṣe, mi ò wàhálà.
Mo ti gbọ́.
Afẹ́fẹ́ ti fẹ́ o. Afẹ́fẹ́ ti fẹ́ àti ní fùrọ̀ ìdílé. Àṣírí ẹ ti túlẹ̀ mi lọ́wọ́ ìwọ. Àṣé wọn ló wà ń di ọ̀rọ̀ títí mi.
Bẹ́ẹ̀ni.
Tẹ́mi ṣe bí mo ti rí yọ̀gì, tí mo ṣe bí mo ti rẹ́ni gbójúlé, tí mo ṣe mo ti rẹ́ni fẹ̀yìntì. Ó wà nọ́ọ̀sẹ̀ síta lórí ọ̀rọ̀ mi. Àṣírí ẹ ti tú o.
Bàtà ṣírí mi wá tún kọ́.
Àṣírí ẹ ti tú. Ṣé o ti ṣe kankan?
Mi ì tí ṣe nǹkan kan.
O ti ṣe kankan. Bàwá jẹ́ kó mọ̀ yìí pé ibi wọn pa ibẹ̀ ni wọ́n gbà wá.
Mo mọ̀ tẹ́lẹ̀.
O mọ̀ o ṣẹ̀fẹ̀ mọ̀ báyìí ni. Wọ́n ṣe tọ́tọ́ máa gbà mí báyìí.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní mi ò tí ì dúró.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ mi.
Èmi àti ẹ.
Wọ́n ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ní ayé ló ti máa ṣe.
Kíni?
Ni mo wá dẹni tó ń fún lówó oúnjẹ, ni mo dẹni tó ń fún lówó aṣọ, ni mo dẹni tó yẹ pé ìwọ lọ́dọ̀ kọ́ ló lé tẹ̀mí díyàwó. Ó wá sọ mí di.
Mi ò di ẹ mọ́lẹ̀, mo mójútó ẹni torí mi ò rẹ́dì láti gbàyàwó. Wọn ò fẹ́ mi léèyàn, wọn ò dẹ̀ lè fẹ́yàn lé mi. Wo bó ṣe rí, ìwọ náà wo rẹ̀.
Ṣé wọ́n ló tún ẹ̀?
Àwọn tó ń ṣiṣẹ́ wo ló dáa tó ẹ? Bẹ́ẹ̀ ni. Tó bá wù ẹ́ ń ta báyìí wá ní Olúwa, abẹ́ yóò jọkọ ẹni àsìjálẹ̀ ẹni, kí ló tún fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ?
Yẹ ṣé torí ibẹ̀lẹ̀ yóò bá jọ́kọ̀ ẹni àṣìjálẹ̀ ẹni ló ṣe wá sọ mí di ìjókòó bẹ́ẹ̀ yẹn kó máa jẹun. Mo wá sọ fún ẹ pé sórí mo ti já níjàkújà, mo ti bọ́ ọmọ ẹ lọ́wọ́. Sórí ìyàwó tó ní kí n má fẹ́ yẹn, ìyàwó tó ní má fẹ́ yẹn, màá wá fi ojú ẹ̀ hàn mọ̀ bó. Ṣé mẹ́ta ló ní má fẹ́ tẹ́lẹ̀? Nísìnyí màá wá fẹ́ méje lé ẹ̀. Irú kí n má rí ẹ tó bá fẹ́ mi láyé, màá lọ wá ìyá kan tí ó tó, màá wá ìyá 70 years.
Ìrọ̀ wọn ò tí bí yàrá ìjà ẹni náà dà.
Wọ́n bí yàrá yẹn dá.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bí kúló lóko, bí pàkúté ni, ẹnu ẹ̀ lèmi àti ẹnu wa ni.
Ẹnu ẹ̀ lájọ wà. Bẹ́ẹ̀ ni.
Èmi àti ẹ àti bí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Yẹ́yẹ́, ìwọ ti gbàgbé ni.
Wọ́n pé kí ni?
Níjọ́ ká jọ sọ̀rọ̀ mi wọ́n ní tọkọ tiẹ̀ bá ti balẹ̀ ìwọ wá fẹ́ ìyàwó mẹ́ta lé mi. Ìyàwó mẹ́ta tán. Ẹ́ kí ni? O ò tí ì rí nǹkan kan.
Mo ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò èmi àti ẹni. Pé èèyàn kan máa wọnú ilé wọn tí bí ìyá láyé ẹni náà dá. Èmi. Ṣé mo sọ pé ó ti sú mi láti tọ́jú ẹ? Ṣé mo sọ bẹ́ẹ̀? Mi ì tí ì sọ bẹ́ẹ̀. Bàbá tí mò ń lò tẹ́lẹ̀ máa wá pààrọ̀ ẹ̀, máa tún wá náwó gan mi.
Màá wá sọ fún ọ pé o ò ní pákádà rẹ̀ mi da ọkàn lè fọwọ́ àgọ́ sẹ́yìn. Ó fọwọ́ àgọ́ sẹ́yìn ni o.
Kádàrá ìyàjọ màmá róòlù báyìí.
Ìyàwó mẹ́ta tó wá lóye tó sọ di méje. Tí mi bá fẹ́ wò ó gún rè.
Wọn ògúndà ògún lélẹ̀ ògún tún rè wọn ò tí ì bí ẹja ó lè fẹ́ nìkan kan lẹ́mi èmi àti ẹ̀rájọ máa darúgbó kò sí tó jọ òun afẹ́yàwó lẹ́mi èmi wọn tí bí yàrá yẹn nínú ọ̀dà èmi ẹ̀dá ṣe màá tún wà lọ tún mi ṣe fẹ́lẹ̀ tí mo ṣe ló ń pariwo sí èmi òun afẹ́yàwó mẹ́ta
Tí mi bá fẹ́ ìyàwó méje sọ pé máa lù mí. Ẹni ò ní bẹ́ẹ̀ fẹ́ gbọ̀ngàn yẹn. Mo gbé ẹgbẹ́ tí ọkọ̀ mo ti gbọ́. Ọ̀ ní kò yìí rọ̀ mo ti gbọ́. Lọ. Mo ti gbọ́.
Ẹni bẹ̀rẹ̀ tó ń dẹ òkété o kó má gbàgbé.
nínú ilé èmi àtìyàwó kò sí tó jọ ilé báyìí àpótí máa jókòó lé ìmọ̀ padà wá bá.
Bọ́ba Olúwa ń dẹ ihò tiẹ̀ náà nísàlẹ̀.
Ìyàwó mi, jókòó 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 jókòó. Nǹkan ò ní ṣe ọ́, ìwọ náà máa ṣe nǹkan o. Ọ̀rọ̀ rẹ ò ní dàrú, ayé ò sì ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ọkọ rẹ tọ́jú ọ̀rẹ́ mi, ó tàsé àgẹ̀rẹ̀ o. Ó tàsé àgẹ̀rẹ̀. Arábìnrin tó ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ìyàwó ọkọ rẹ. Mo wá fi ọba ń fọwọ́ wọ́nú kọ́ ọba ń fà mọ́ra, ọmọ dáadáa sí ni.
Kò sí wàhálà, ìyàwó mi, dìde dìde dìde. Adébákú wọ ìlú ẹni.
Àmín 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 àmín.
Dìde dìde dìde. Ẹ tọwọ́ tẹsẹ̀.
Máa jò ó, a ní kó jókòó.
Òjò wà bẹ́ẹ̀, òjò wà bá ọmọ dáadáa jẹ́ wà bá.
Thank you very much.
Ẹ jẹ́ kí bàbá yín wá nǹkan tí máa jẹ àti nǹkan tí máa mú. Ṣùgbọ́n wọ́n bọ̀. Ilé mi bí ẹ o.
Sórí yóò bá jẹ́ bá a ṣe jọ jẹ́ ohun tí mo fẹ́ sọ yìí ń bá ti sọ fún un.
Yes, sir. Yes, sir.
Ẹrù ẹlẹ́rù wo lóru tó fa tiẹ̀ lọ́wọ́?
Ẹrù.
Ẹrù ẹlẹ́rù wo lóru tó fa tiẹ̀ lọ́wọ́?
Bàbá mi ń rẹrù ẹlẹ́rù, mi ń fa ẹrù ẹlẹ́rù kan lọ́wọ́, mi ń rẹrù ẹlẹ́rù.
Tó o bá rù ẹrù ẹlẹ́rù tó o sì fà lọ́wọ́, má rẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ lọ́wọ́ o. Má dá sí ohun tí ọkàn ọ́, kódà má làjà, má parí ìjà, má làjà débi pé ọ wàá sọ̀rọ̀ tí ó bù ọ́ lọ́wọ́. Má dá sí ohun tí ọkàn ọ́ o. Má rẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ lọ́wọ́ o. Kòròkòrò là ń rẹ́ bá di tí wọn bá ní kó ṣe kí ni o.
Kí n dá sí
Ohun tí ọkàn ọmọ kò jù bẹ́ẹ̀ lọ.
mo ti gbọ́, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ ṣé àdúgbò sà.
Orí kí oṣù tó bá mi ń bí ibi tí ń lọ nìyẹn o.
Ọ̀rẹ́ mi, inú mi kàn máa ń dùn ni torí bí mo ṣe ń wo yìí, mo mọ̀ pọ́kọ ẹ̀ ń tọ́jú ẹ̀ tó ṣe lójú ẹ̀ ṣàbẹ̀rẹ̀ sí ní dán àbórí àbúrò mi.
Àwọn ẹ̀ ká má parọ́, ọkọ mi tọ́jú mi. Kò sí nǹkan tó fi dùn mí. Àgàgà ìyálé mi, wọ́n ṣe ń kẹ́ mi lójú báyìí ló ń kẹ́ mi ní gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. Ẹ wo, mo dúpẹ́ tèmi o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Àwọn èèyàn gidi ni wọ́n o.
Ẹ jẹ́ á wí ìyálé kíni wo ìyẹn gan-an ni màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sórí ilé ayé tá a wà yìí, àrà gbé ni. Ẹni tí ò bá ro ò lè gbé e. Ó ń fi ọlójú, ó ń fi ọmọ, irọ́ ló ń pa á fún ẹ.
Àwọn torí ò mọ wúmọ̀ yìí ni. Tó bá mọ̀ ìyá tí mo sọ yìí, wọ́n kẹ́ mi gidi gan ni ìyálé mi. Kí ló mú mi bí ọmọ báyìí tó ń tọ́jú mi gidi màá ni.
Ó ní jẹ́ á wí ní sùúrù, àní ọgbọ́n tèmi, ó tèmi. O ní láti jáde. Àbí bẹ́ẹ̀ ni kó jáde kó wá ṣe nǹkan gidi. Torí lásìkò tó wà yìí, ọkọ ẹ̀ sì ń gbọ́ tiẹ̀, ìwọ ìfẹ́ rẹ̀ sì ló wà lọ́kàn ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàá ṣe pa ni torí tó o bá rìn sí i, ò ní pẹ́ gbàgbé tí ó ti rántí ìyàlí ẹ̀. Torí sórí ìrà kò fẹ́ràn kòkòrò dènú.
Kíkí ní báyìí aláyé fẹ́ ní mọ o ní láti jáde síta. Kó o ṣe nǹkan kó o ṣe nǹkan tó ń fẹ́ lásìkò tí ẹ lọkọ rẹ ń gbọ́. Tó mọ̀ di pé yóò wá yíjú padà sí ẹ kò ní gbọ́ tiẹ̀ mọ́ o.
Ẹ̀wọ̀
Ẹ̀gbọ́n mi, ẹ jára yín, ẹ mọ́ dọ́ọ̀lù ara yín. Ṣé ní bẹ́ẹ̀ tí ń wo àwọn yìí, àwọn ti rí nǹkan tó ti pọ̀ ni. Ebe ni pọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín tí ó yìn nànà rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fọ́lọ̀ wọn, ẹ tẹ́tí sí wọn, ẹ fọ́lọ̀ wọn gidi. Kí ní jẹ́ pé ìyáálé yín nífẹ̀ẹ́ yín, kò sífẹ̀ẹ́ kankan bì kan. Ẹ̀yin ti gbàgbé ìyá Yẹmẹtu, ẹ rántí ìyá Yẹmẹtu. Ẹ mọ̀ pọ́n méke lèmi mi ìgbàgbé ọ̀rọ̀ gbogbo nǹkan lèmi máa ń rántí. Bí ìbá ti ẹ̀ rántí kèsè bírú tiwọn. Ebe orogún ló pa ìyá Yẹmẹtu, orogún ló pa wọn. Ebe ọkọ̀ wọn fowó ránṣẹ́ sí wọn ni láti ìlú òkè òkun. Nígbà tí ọkọ yín ní fowó ránṣẹ́ sí yín o, àti ti fi nǹkan sára owó.
ẹnu ẹ̀ yìí.
Ọ̀tán ẹnu èyí.
Má sọ̀rọ̀ lọ́rọ̀, ìwọ wo ló mọ́ gbó tán, wo ọ̀rẹ́. Ọ̀rọ̀ tí mi máa sọ ni wípé nílé tàwa o, ìfẹ́ ló ń jọba ń bẹ̀, kò sí kùsínú kankan, kò sí wàhálà kankan, ẹjọ́ nítorí ọlọ́. Ó dà pé mo ti ń pẹ́ torí máa lé bọ́ọ̀sì mọ́ ni.
Ẹ wo èmi gbẹ́wẹ́ máa ń tètè lọ wá wọ́n lọ ìta aláfẹ́ mi kú.
Níbo ló ń lọ?
Owó tó aláfẹ́ mi kú bẹ́ẹ̀ nísìn. Kí ni tí wọ́n dá sí gàn fún? Kí wọ́n dá sọ̀rọ̀ fún nísìn nísìn? Owó tó aláfẹ́ mi nísìn padà fẹ́ mi mọ́.
Ẹ̀sà iná la rí tàbí lọ́nú oko yín o. Gbogbo oko yín pátápátá gbogbo ẹ̀ ló ti jó.
Gbogbo kòkó yín ló ti jó, gbogbo ìgbìyànjú wa pàbó ló já sí. Gbogbo àwọn ọkùnrin gbogbo àárí omi.
Iná gidi ni o. Tó dúró yìí, tó dúró yìí, iná yìí, inú oko ni o. Iná yìí, iná yìí rárá.
Lẹ́yìn ìgbàmọ̀ràn rẹ̀ dáràn báyìí, mo lè fi owó ara mi mo fi bọ́ sọ̀rọ̀. Ilé aláyọ̀ ó wá di ilé kíkan. Mo ṣe báyìí o, mo ṣe o.
Sọ́yìn tí mo jókòó tì ní àyín, wọn kì í parọ́ fún mi. Ifá jẹ́ kó máa yé mi pé ìyàwó méjì ló fẹ́. Àti pé Ifá jẹ́ kó máa yé mi pé gbogbo ìrẹ́ tí ń bẹ lókèrè, ìgbà tó bá tó fẹ́ ìyàwó méjì ni ó tó tọ́ ẹ lọ́wọ́. Àti pé èjì ògbè ní bá tó bí ọ.
Gbogbo èrè oko mi ló ti jóná tán po. Àjálù lọ́tùn, àjálù lósì. Bẹ́ẹ̀ gbogbo nǹkan báyìí ò rí báyìí tẹ́lẹ̀. Ṣèwà gbà báyìí pé aya méjì ọ̀pọ̀ ogun.
Bàbá, mo jẹ́ kó mọ̀, mo jẹ́wọ́ pé kan ju nǹkan lọ. Mo jẹ́wọ́ fún pé gbogbo ohun tó gbé pamọ́ pátápátá gbogbo ẹ̀ lè ti tú àṣírí ẹ̀ fún mi. Mo ní kọ́nà tí ìbá ṣe bàbá kan dání, àṣírí ò tú sí mi lọ́wọ́. Mo jẹ́wọ́ pé ẹ̀yin lọ́lọ́run lò fún mi, ẹ̀yin lẹ́lẹ́dùnmáà lò fún mi, táṣírí ẹ̀ ti tú. Kọ́nà mo júwèé bí fún un, mo ní tó bá tún wò kó wá bí. Oníjẹ́wọ́ kò ju ẹ̀kan mọ̀ bó ni, torí èmi náà lè rí sí mi, èmi náà fẹ́ yìí náà lè rí sí kó lọ́ mọ́ parí kó tó nígbà tí ó dé.
Ní kúkúrú ọ̀sàbàjà.
Bẹ́ẹ̀ ni bàbá, mo bá jà.
Ọ̀kàrẹ̀. Inú tèmi máa dùn sírú ẹ̀yin báyìí. Gbogbo ẹ̀yin tí pọ̀kọ yín bá dojú dé báyìí, á máa wù mí pọ̀. Torí pé ẹ lè nímọ̀, ìmọ̀ yín máa kúrú sí i.
Torí kálọ̀ mímọ̀ ni kò ní ṣerú fún ìfẹ́.
Mo ní kó o lọ ṣàyẹ̀wò nǹkan, kó o fi lóko dojú ọ̀rọ̀ tí mo bọ́ sọ, kó o fi máa bó ṣe rí. Ṣé tẹ̀ ń fojú egbò tẹ́lẹ̀? Ṣé bá yẹ kí wọ́n wá síbí kó o pé kí lọ́kàn mi tẹ̀ ìjàjàbọ̀? Sì máa rò ó bí ọ̀bà wá sírú wọn lókè pẹ̀. Ó rò páyé lè gún régé ni. Máa wọ àwọn ìyá mi ẹlẹ́yẹ̀ bí ọ̀bá sí wọn tí ò sí ètùtù. Ìlú ò lè tùbà kò lè rojú. Arákùnrin. N ò sì fi gbogbo ara sọ fún ọpẹ́lẹ́gbẹ́ lóbìnrin rẹ o. Níkà gbìyànjú ni o. Ìyànjú tí sì ń lò ju pé olówó la. Ó kàn jáde sọ̀rọ̀ ara rẹ̀ ni. Kò fẹ́ kó o máa jẹ́ kínní. Kò fẹ́ kó o kiri jìnnà. Àmọ́ ń gbọ́rọ̀ ti rí bó ti rí, àní bọ́ bínú. Ẹ̀yin èwe bẹ́ẹ̀ ti fojú egbò tẹ̀lẹ̀ ni. Nítòkù tá a ṣe, ebi kò ti jàjàbọ́ ni.
Èmi ní kí n gbéná wojú ẹ̀.
Iná kò tiẹ̀ gbowó bí òòrùn ló gbowó bí ẹ̀. Wọ́n gbà lọ́dún ìgbà kan ọmọ pé egbòogi wà. Àwọn bàbá wa wọ́n ní kùkùté igi owó bòmí bí ò ṣe sánmọ̀ ojú kan làdá ní. Ọmọ pé tó ọba ti wí fún un.
Bẹ́ẹ̀ ni ó rí. Àfi bọ́ máa bá kọyàn lókù. Ọ̀jẹ̀ bó ṣe jẹ́.
Ìwọ ó lè kó tiri lédè sí ìwọ èṣù bèlèdè burúkú yìí. Ó ní bó ṣe rí rádaràda, ó rò pé ó lè gbọ́ ọkọ̀ tèmi, ìwọ ò pa, máa bẹ́ẹ̀ pọ̀ nínú ilé yìí, máa fi lè sú ẹ̀ ní, máa bẹ́ẹ̀ jẹ́
Ẹ wọ ọjọ́ padà. Àṣé tó pé mo ti ń wẹ̀ láti jọ ẹ̀, mo fún ẹ respect ju respect olórí burúkú, èmi kò gbádùn o, kò ṣọlẹ̀ gidi gan ni. Kí ló dé? Ṣé mi mo ní kó lọ́pàá tí kò bá lọ jẹjẹ náà ni? O múra sí òdì pàkà òdì kúkú, ọlọ́pàá tí wọ́n fẹ́ ló jẹ́, o wá ní kémi máa dáná fún ẹ. Jọ torí ọlọ́mi lè dáná fún ẹ lọ́sàn-án tèmi. Mi lè dáná fún ẹ. Máa dáná fún ẹ lọ́sàn-án, máa dáná fún ẹ lọ́sàn-án, máa dáná fún ẹ pàmí àti sọ́wọ́ ọ̀dọ́ ni mi.
Sọ́wọ́
Àmọ́ kan respect ẹni mi ò gbádùn.
kí ló jíyàwó fún? Kí ló jíyàwó fún?
Lọ́tọ́ sọ́wọ́ ọ̀dọ́ ló gbà sílé ni. Ní sọ́wọ́ ọ̀dọ́ jọ torí ọ̀lọ́.
Wọ́n ti gbọ́dọ̀ níyàwó, wọ́n ti gbọ́dọ̀ ẹ̀rẹ́ níyàwó, àti ọ̀pọ̀ ẹ̀sọ́ tó bá yìí.
Jọ torí ọ̀lọ́. Kí ló dé?
Èmi kò máa tẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ níbi ọ̀bá ní gbogbo ara mi kìkì.
Èmi náà gbádùn. Ó ṣe ọmọ má bu mi o, ó lè bu mi rárá torí bó ṣe ń wò mí, èmi gangan lọkọ wá nífẹ̀ẹ́ sí. Kò nífẹ̀ẹ́ mọ́ ni, èmi nìkan ni mo kó bá ẹ̀. Kò nífẹ̀ẹ́ mọ́ ni nà.
Ṣé òun lọ sílẹ̀ fún ẹ?
Ní bẹ́ẹ̀ ni.
Ṣé òun lọ sílẹ̀ fún ẹ?
Ó lọ lẹ́mi gidi ni.
Kí ló dé torí yẹn ni wọ́n lọ pa, kò lè sọ yẹn fún ẹ. Kò lè sọ yẹn fún ẹ.
Kí ni? Nítorí kí ni?
Kò lè sọ yẹn fún ẹ.
Ẹlòmíì wà lẹ́rù wèrè lẹ́yìn mi tí ò mọ̀ lò. Ṣó ní nǹkan bíbélì tó wà lẹ́yìn mi? Mo fi ń da lérí, mo fi ń dọ̀nà rú. Lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ kọ́ wa, máa dá ẹ́ mo máa ń ṣe báṣabàṣa ni.
Ẹ gbà mí o!
Ọmọ lò.
Ẹ
Ọkọ̀ máa parẹ́ dànù. Ṣé mo ṣe wà kò sí nǹkan tó fẹ́ fi mi rọ̀?
Gbèrè pàdé olókun. Gbèrè pàdé olókun. Àlùkò ní gbèrè pàdé ọlọ́sà. Gbèrè pàdé ọlọ́sà. Àgbẹ̀ má gbèrè pàdé olókun.
Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ ń ṣàṣejẹ́ nù tó ti yẹ báwọn.
Torí bẹ́ẹ̀ mo ṣe ń sọ wọ́n bẹ̀rẹ̀ tèmi yé mi.
Bẹ́ẹ̀ ni o.
Adéọlá, ẹni ló mo ti sọ fún ọ pé n gbọ́dọ̀ rí ọlọ́dọ̀ ọmọ ìmọ̀.
Ọ̀rẹ́ mi ni.
Ọmọ gbópònù, ọmọ aníbi níran ni wọ́, ọwọ́ ń pe ọmọ ilé ọmọ tí ò rí ẹni bí. Ọmọ dáadáa ilé ń pè lọ́rẹ̀ rẹ̀, irú ọ̀gá ẹ̀sẹ̀ máa ṣàlàyé fún mi ni. Wò bí olórí burúkú ọ̀fẹ́ràn olórí ire. Ilé ìṣèyàn tó lè máa bá rìn, ìwọ lè mọ́ mọ̀tàn jẹ́ ṣàlàyé díẹ̀ fún un. Sórí ìyá rẹ̀ bó ṣe ń wo yìí, ọkọ kò kò wọ́n bọ̀dù nígbọ̀ wà láyé. Ọkọ kan, ọmọ kan ni, ọmọ mẹ́fà ló sì bí láyé, eléyìí ló bí gbẹ̀yìn. Eléyìí ló bí gbẹ̀yìn bí ìgbọ̀ ọkọ̀ ẹ̀yẹ fún ni. Ìyá rẹ̀ kú ní ọkùnrin ni, wọ́n jẹ́ bọ́dúlárì báyìí, orí wo wàhálà ẹni tí ń ṣe ná lórí òpó lọ́yẹ̀sẹ̀ ìyàwó aládà alágbèéká tí wọ́n fi gbé òkú ìyá rẹ̀ bọ̀ọ́lẹ̀. Wọ́n wá ń jà sókù náà mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n ó sin ilé àwọn láwọn ọkọ mẹ́fẹ̀ẹ̀fà tó bímọ fún. Wọ́n wá ní sẹ́ kí wọ́n gbé òkú rẹ̀ ni, òkú rẹ̀ bẹ́ẹ̀ ajá ni wọ́n padà sí ìyá rẹ̀ sí. Bó kò ṣe ní ipa bó ṣe pọ̀ ní ọlá abẹ́rẹ́ sàkẹ́yà òun mú bó ṣe pa sọ́mi èyí wá ni sórí sẹ́ ònù àyà nílò òkè ní lọlẹ̀ bí òṣùpá gọ́ yìí sórí pé ṣé èèyàn rẹ̀ lélẹ̀.
Ẹ dákun, ẹ sì kú tán àwọn olùsí olórí ibú olókùtọ̀ fún yín pé orí àdá wọ́n dákẹ́rẹ́ mi sẹ́mi dẹ́ sọ dẹ́ sọ̀rọ̀ síbi mọ́rọ̀ wà. Àwọn olókùtọ̀ fún yín pé ibì kan náà orí àdá kan náà sì yà yín sí. Lọ́sọ̀ dákun ní sùúrù sẹ́. Ẹ dákun, àwọn olókùtọ̀ fún yín. Ẹ̀bọ̀dá ẹ̀ lọ́jọ́ kọ́rin yín ó pọ̀ kẹ́lẹ́ kọ́rin yín ó nálé. Sọ yẹ yín sọ́nà yàn dídá ló fi ń gbà fún yàn ni bàbá gbà fún yàn sí ọ̀nà yàn dídá ni.
Ẹ Adéọlá, so ti rí kan sọ́wọ́n náà ti rí ojú ìjà ńlá sa so ti rí pé lè sọmọ rí sọmọ tó ní láàrí àmọ́ dágbàlagbà lóhùn wáyà àyà ni ìlọ ọ̀bọ̀ bá rí nísìn tó o bá yọ àjọ kó ònú ẹ̀ gbogbo èèyàn wà lẹ́bàá ìnìlọ́mọ fi kégbe.
Òun ló dúró digidigbi.
Kùnú ọ̀rà.
Òun ló dúró yìí. Ẹ má wò ojú, ẹ má wò ojú, ẹ má wò ojú, òun ló dúró yìí.
Nítorí mi tí o ṣe.
Kódà kì í ṣerú yín ní débẹ̀. Ṣé irú yín náà ń sọ ni? Kẹ́ ẹ tó fẹ́ kó kẹ́ ẹ tó dé fìlà dáńgọ̀ bí ẹni tí wọ́n fi nǹkan ṣe. Ẹ dákun, ẹ mọ kóra yín sọ̀rọ̀ wọ́n dáná tẹ̀lé wọn, ẹ mọ kóra yín lọ.
Adéọlá, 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 ìwọ lọmọ alálùbáríkà, Ọlọ́run òjò kó bí ọwọ́ tà ní ọ̀rá tiẹ̀ ó sì di kùnú ní ọ̀rá ìrẹ́ ni wọ́n tẹ̀lé ní parọ́.
Ẹ kóra yín kò ń lè fi. Àwọn ọmọ olórí ibú. Ẹ̀yin lẹ́mọ̀. Òun ló dúró yìí. Òun ló dúró yìí. Ẹ má wò ó. Àlẹ́ gbà fún yín kì í ṣe ẹ̀rí ẹ̀.
Èrè tí ọmọ oníyà HIV lọ́pàá màmá rẹ̀.
Mo bá ń lọ, mo bá ẹ̀ bá rẹ lọ, ẹ̀rí ẹ̀. Adáradé òsì.
Ibo ló gbàgbó sí tẹ́lẹ̀ tí mi mọ̀? Bẹ́ẹ̀ ni ẹ lọ, o ti jáwọ́ ní gbogbo àwọn ìwà pálapàla tó máa ń wù yẹn. Wà láàárín. Tó ṣàtìlówó tí mo fi ránṣẹ́ sí ẹ, wọ́n ti kò fún ẹ, ọkọ̀ gbogbo ẹ̀ pé. Owó dà. Má nànà kùnà o, kò tọ́jú owó kó máa mú lò díẹ̀ díẹ̀ ni. Gbẹ́nu òṣì lọ, ó bẹ̀rẹ̀. Mi ò gbàgbé, mi ò gbàgbé, màá fi ránṣẹ́, màá fi ẹ̀ náà ránṣẹ́.
Àṣírí ṣe bàjẹ́ yegede.
Lọ́wọ́.
Omi tán lẹ́yìn ẹja yìí yegede.
Jẹ́ ìpè padà, jẹ́ ìpè padà, má pè padà.
Ayé ni rọ́mọ ọ̀run ògbèké yegede.
Yéè!
Má dá oòrùn oníràn kó
Yéé! Mo dẹ́rù, mo dẹ́rù. Kí ni?
Nílé wa, kí ló ṣe? Nílé wa, kí ló ṣe? Ilé wa bá mi sọ̀rọ̀, kí ló jẹ? Ta ló wà nílé? Ẹ sọ fún mi. Ta ló bá ló ṣe ń ṣe ẹ́? Sọ fún mi, wojú mi, kí ló jẹ? Kí ló jẹ sọ̀rọ̀ fún mi? Ẹ nílé wa jọ torí Ọlọ́run ṣàánú mi. Sọ̀rọ̀, kí ló jẹ? Àbújá náà.
Tá a bá fogún ọdún irọ́, tá a fọgbọ̀n oṣù pilẹ̀ ìbàjẹ́, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Kò mà sẹ́ni tọ́lọ́run ò lè mú. Ilẹ̀ tí mọ́ bó ṣe kà ní gbangba, ègèdè ojú
Kí ló ṣe?
Ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital.
yìí ti já. Ẹni tó lò ní tó lànà, ó dájú kò lè lọ́jọ́ gbogbo. Òní kò lè bọ̀lá jẹ́, àná ò lè bòní jẹ́, ṣùgbọ́n ìbàjẹ́ ọ̀la wa, ọwọ́ òní ló wà. Ẹni ṣe rere kó mi àṣẹ lọ,
Ẹ má jẹ́ kẹ́rù ẹni méjì dẹrù ẹnìkan, ẹ ṣàánú mi.
Lórí ẹni mọbi tọ́rọ̀ òwò sí ọ̀tá ọlọ́rọ̀ ọtí ní awíkó tó dání àgbàjàkadì náà. Àdìmọ́ rẹ̀ rù ẹlẹ́rù fà tiẹ̀ lọ́wọ́ ṣọṣọṣọṣọ ọ̀rọ̀ tí ọ̀kan ní bọ́ra lẹ̀ ní múra kókó kò tí òun ló ti rù yìí o.
Èmi náà dẹ̀ ń sọ ọ́, èmi náà ń sọ ọ́.
Ó rí lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ṣoore fún tó mú jáde nítorí pé èní níṣòro ara àwọn ìyàwó ẹ̀ lọ́kàn ládàáwò.
Ó dá gbogbo ọ̀nà àtagbára tọ́lọ́run bá fún yín, ẹ bá mi ṣàánú rẹ̀ ká rẹ̀ tiẹ̀ kó gbádùn ẹjọ́.
Ọmọ tí ọba jẹ́ tí ẹ̀ bá ti ṣe kíní kankan fún mi.
Ẹjọ́ máa wọ ẹjọ́.
Wọ́n rìn lọ́wọ́, wọ́n rìn lọ́wọ́ máa lọ ilé yọ̀gbà náà.
Ẹ ṣé sàn, ẹ ṣé sàn, ẹ pẹ́ fún wa sàn, ẹ ṣé sàn.
Àmọ́ bọ́ bá gbádùn kó sọ ẹnu rẹ̀ kó sì sọ ayé ojú títì bọ́lé olékè. Bẹ́ẹ̀ lọ yọ̀gbà náà. Wá sọ fún o gbogbo àwọn tó bá ṣe àdéhùn pàápàá ẹni tó bá jẹ mọ́jọ́ àlàrúbá lọ́sẹ̀ tí ń bọ̀ kó ṣe é o kó lè gbádùn délẹ̀ o kálùbáríkà ó sì lè wọṣẹ́ rẹ̀.
Kó má rọ̀, omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀. Yegede yegede yegede. Àṣebí ṣe bàjẹ́ yegede. Àṣebí ṣe bàjẹ́ ò yegede.
Ajá ilé ó balẹ̀, ajá kẹ́kọ̀ọ́, àgbo ilé ó balẹ̀ wọn kọ gbọgbọgbọ. Bí màjẹ̀sí ó lahùn yeye wọn náà kọ́ pé ló kọ́ ìgbẹ̀yìn ìyá mi olómi lámù ti fẹ̀jẹ̀ wẹ̀. Àyìndé o,
Bàbá mo ń jẹ́.
torí kòkò tí ń bẹ lọ́wọ́ mi, àgbo ní bẹ́ẹ̀ ó mọ̀ fi pàyàwó rẹ̀ lára. Èyí ló túmọ̀ sí ifá tí mo kọ́kọ́ dá fún ọ nígbà tó kọ́kọ́ wá tí mo dá ọ̀sán lù ògbè ń jó. Mo ti mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Àmọ́ mo ti pèsè àgbo sínú rẹ̀, ó mọ̀ fi pàyàwó rẹ̀ lára, ara rẹ̀ ó balẹ̀. Àmọ́ o, gbogbo amòkùnṣèkà tó ń bẹ nínú òkùnkùn tafà sínú mọ́lẹ̀ fúnra ara wọn ni wọ́n fẹnu ara wọn sọ tí wọ́n jẹ́.
Bàbá máa dúpẹ́, inú mi á dùn tàyà bá lè yá. Obìnrin táwọn sọ̀rọ̀ ń pa yìí, mo ṣe fẹ́ sílé ni, mo fẹ́ tán ló dùbúlẹ̀ àìsàn. Ọlọ́run mà ní jẹ́ kí n gborúkọ tí ì ṣe tèmi. Bàbá tí nǹkan tẹ́ gbé lọ́wọ́ ìtẹ́ bá gbé fún mi tí bá lọ lò ó bó ṣe ní kí n lò ó, tó bá ṣiṣẹ́ lára ìyàwó mi, bàbá inú mi á máa dùn, màá máa dúpẹ́.
Ǹlẹ́ oníṣẹ́ kó má rí bẹ́ẹ̀, gbàkókò yìí lọ́wọ́ mi tó bá ti òsì ló fi gbà á, tó bá ti fi pa lára ó mọ̀ wípé gbẹ̀dẹ̀ nínú kókò lágbàlá.
Gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá.
Tútù tútù balẹ̀ olúwẹ̀rí.
Tútù tútù là ń bá lé olúwẹ̀rí.
Ilé alákan wọn kì í gbóná.
Ilé alákàn kì í gbóná.
Kóra pẹ̀sẹ̀ ó ti jẹ́nu ara ẹ̀ ó balẹ̀.
Àṣebí àṣebí yegede. Àṣebí ṣe bàjẹ́ yegede.
Ìfẹ́ mi, dárayá, ẹni tó ń ṣe báyìí, ó dáyà já mi, gbìyànjú kó dárayá. Èyí ọmọ àṣà gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá.
Tútútù báyìí là ń bá ní olúwẹ̀rí. Èyí ilé alákàn kì í gbóná. Kì í pọ̀. Bí mo ṣe ní kí n lò náà mo kú ṣe ń lò yìí. Jọ ọmọ púpọ̀ nìkan mo ní. Èyí wo ló tún wá mú kọ́ dání fún ẹ báyìí? Èyí mo dẹ̀ ní kí n rọ́ sí ẹ lẹ́nu o. Ó ní kí n rọ́ sí ẹ lẹ́nu, máa rọ́ ẹ sí ẹ lẹ́nu bóyá ikọ́ yẹn tún lè dáwọ́ dúró. Lọ, mo máa bọ̀wọ́ lé ẹ o. Mo jọ ọ́ dáradára dára náà lè jọ
Oníràn títí kó má dà, kó má dà. Oníràn kó má ràn. Omi tá a bá dà sórí ilẹ̀
Tára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà torí ìwúwo ẹni ṣe ẹgbọ́n tó ṣẹlẹ̀ sí níní ẹwà báyìí nìsín. Ẹ wo níní ẹwà nìsín ní ló ti dẹrù àrùkáwọn iná rù káàkiri. Ṣé irú àbúrò rẹ wà ṣé kò yẹ kó fi ọ̀rọ̀ yín ṣàkọ́gbọ́n? Irú yìí ta ní òrì yìí tí ó lóhun ọ̀rọ̀ mọ́.
Wọn ò lè fà wá sẹ́mọ̀ páwọn lówó olówó làwọn sì ń sátọ̀ lọ.
Tẹ́ ẹ̀ bá lówó lọ́wọ́ ṣé ẹ̀lẹ́jẹ̀ lọ́rùn ni.
Náà mọ̀ bí òṣòwò lọ́wọ́ tiwa. Bọ̀dá mi àti pé ìgbéraga ní ìdá láàmú. Àwọn tí ìgbéraga ti dà láàmú báwọn bó ṣe máa ń hùwà nù.
Kèé ṣe ìgbéraga nìyún, ìgbéraga kọ́, ọ̀kánjúwà nìyún, ọ̀kánjúwà olè. Olè ní ti ẹ̀gbọ́n rẹ̀ káàkiri, wọ́n náà rù káàkiri àti irú yìí gbẹ ni.
N tí ń ṣe gan lẹ́sàn, n tí ń ṣe gan lẹ́sàn.
Wọ́n wọ̀ ọ́, wọ́n ti wọ̀ ọ́.
Ká ẹ lè ṣòfò ni. Ẹ̀yin gan mọ̀ torí bẹ́ẹ̀ bá ṣòfò kò sí nǹkan tẹ́ ìpọ̀n àfi kẹ́ ẹ ṣe. Ẹ dákun, ọ̀rọ̀ olóró lẹ́dẹ̀bí ti àyàkọ́ yìí. Lẹ́kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ẹ́ lẹ́sẹ̀ ní sùn tí bí sùn tí ó ń gi. Ọ̀rọ̀ tó lẹ́kọ̀ọ́ fi ń sunkún lálẹ́yọ̀ tí fi ń sẹ́rìn rí. Ẹ̀rí báyìí yìí ti bàjẹ́, ẹ wá jókòó ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ tèmi ẹ fi ń ṣàkúrọ̀sọ. Ó mọ̀ sí o. Àánú tí yín ò ṣe mí o. Bí àmì olórí burúkú bọ́ sáǹfààní àtọkùmọ̀pọ̀ àmọ̀lọ́rùn mọ́lu ẹ̀gbọ́n yín. Táyé tí wọ́n ti bàjẹ́ kọjá Aláàjì tó wá jókòó tó jókòó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò tọ́ sí tí ò gbẹ́nu rẹ̀.
Ẹ dúró ná síkírẹ́ ẹlẹ́ẹ̀kẹrin dínrógbó. Àwọn wíńdà ìwé ẹrí bíi búrẹ́dì tó bómi. Tó yẹ kọ́ ẹ máa gbẹnu ẹ lọ́rọ̀ wí. Ṣé fámìlì yín ni? Ṣé wọ́n máa sọ rán mọ́ra kọ́kànrán pa ni? Ẹ lè jẹ́ káwọn gangan sọ ọ̀rọ̀ kí wọ́n sọ pé ìyá mọ̀jà àwọn òṣìṣẹ́ àwọn nù mọ̀lẹ́bí àwọn o, ọ̀fọ́sẹ̀ àwọn o. Ẹ ní jẹ́ wọ́n wí.
Tí bẹ̀rẹ̀ pé ìgòjò lórí burúkú tẹ́ ẹ jókòó òfò síbi tẹ́ ẹ ń bá àwọn ọmọ kéékèèké eléyìí tẹ́ ẹ ń bá wọn ṣòfò kí orí yín ti burú bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́ yàn bá yín sọ ni.
Kí ni ṣe léyìí? Ara rà ni. Ẹ wọ́n ṣe bí kéré mi. Máa mú yàtọ̀ mọ́ owó ìkọ̀fẹ́ gàtà àti ṣe.
Ẹ ti ẹ̀dùn náà tí ìwà tẹ̀sẹ̀ pé orí eléyìí kò tiẹ̀ pé èèyàn tóbi tó báyìí oṣù tó wà ní bàbá àti ìyá rẹ̀ wọ́n sì tún ń bọ̀.
Má sọ báwọn, má sọ báwọn, ọ̀rọ̀ yìí ó dùn ọ̀rọ̀ ń pọ̀, kọ̀fẹ́ lé ọkọ lọ ni.
Lẹ́mi ọ̀rẹ́ mi, ojú mi rí nǹkan, ojú mi rí nǹkan yẹn sọ gèrè àrẹ́jọ ọkà méjì wá síbí. Dákun, kí ló kàn bí ọ̀rọ̀ ti tèmi nígbà táwọn wá sọ lórí burúkú ọmọ ńlẹ̀ tíya ọmọ ilé ọkọ níjẹ ní kẹ́kẹ́ ń tíà báwo ọba tó lé ọkọ lọ àwọn èèlò torí kíyàwó bá jẹ wá ni tí wọ́n bá ti wà fẹ́ lọ́dọ̀ ṣé ìyá lórí burúkú mo sọ àǹfààní sẹ́yìn yìí ti bàjẹ́ yìí ṣé dákun ṣé lọ́sọ̀ tó wà.
Ṣé ń bẹ̀ bá tó bẹ̀rẹ̀ tó lọ ní ọkọ ìyá ń jẹ yín ẹ̀ ń di kọ̀lẹ́sẹ̀ kò fi ti orí yín mọ́ orí yín lọ ẹ ti ralẹ̀ 3 plots.
Ojú mi náà rí o, àbọ̀ òní tójú wá rí.
Ìyá ń jẹ yín ẹ jẹ́ káwọn mọ̀mọ́ náà sọ̀rọ̀.
Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní wọ́n ti ṣòfò, wọ́n ò ṣòfò kẹ̀.
Àbí wọn bá ṣòfò kò sí nǹkan kan.
Àwọn náà jiyàn, ẹ ǹlẹ́ o bàbá lálágbàdo, kẹ́ ẹ tó ṣe fìlà kíta pólí ọkọ̀, kẹ́ ẹ tó búragẹ́dá búragẹ́dá gbà sórí ibi tẹ́ jókòó sí títí ti ta, tẹ́ wọ́n mọ́ gbàtàrà tẹ́ fi ti sẹ̀, ẹbí yín sì kọ́ nítorí tó ní àwa ọ̀rọ̀ ni, bí ìbá ṣe ń tó ṣẹlẹ̀ sẹ́nu ti yín gbọ̀rọ̀ ni. Ẹ ǹlẹ́ o bàbá gọ́ọ̀bì, ọ̀rọ̀ yín ò dé fìlà, ẹ mọ wàláì tàlá ẹ mọ ògùn rè, ọ̀rọ̀ yín ò dé fìlà tó bá yé yín ti ta, torí bá yé yín ò bá ta ni ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀ ní jókòó ti kẹbẹ̀rẹ̀ sí ní rojọ́ orí burúkú kí ayé àti gìgì sẹ́ẹ̀sẹ̀ báyìí lè yóò ti mọ̀ páyé yín ti bàjẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe kù, ṣé bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ rè? Ẹ bó ti wà lẹ́ fi dé àdúgbò yìí.
Wọn ò gbé wọn wá wọ orí wa, wọn èso lẹ̀ hàn.
Àbí àwọn ọmọ bẹ́ẹ̀ ti tó ilẹ̀ ti gbọ́ tán ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ni. Ẹ bó tilẹ̀ kọ́ ọlọ́rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní oṣù ẹ̀gbẹ́kẹ̀ ayé ni. Ẹbí yín sì kọ́ nítorí tó ní àwa rọ̀ ní bí ọba ti gbọ́ lórí
Ẹ wo bí.
Ó sunkún ọ̀rọ̀ ó sunkún ó lọ́jọ́ wọn lọ sọ̀rọ̀ lọ́jọ́ wọn lọ kọ́rọ̀ mọ́ ọ létí aṣọ.
Ẹ wá wá mọ́ mi ò sábọ̀n mi. Ẹ wá kí ló dé tẹ̀ ẹ̀rànjú agbada abẹ́ ni mo jókòó lé àwọn tó bá dàgbà ń dìlé wa ni mo fi jókòó. Ó yẹ kí bẹ́rẹ̀ tí yín náà máa jókòó lórí orí ààrẹ lòún wà báyìí ní sìn ẹ̀rù káàkiri. Àwọn àbídà ìwé ẹ̀pọ̀n bíi ẹ̀mí ìbò ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu yín.
Aya yín ní lòkè tí ń lọ lẹ́yìn òṣùpá gbọ̀ngàn tí ń gba oúnjẹ wọlé tí ń gbà jáde òun ò ní ìrìnà tó báyìí. Ọrùn ló ní nínú wọn jáde.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ sà, láti ilé-iṣẹ́ tí wọ́n ti ń lo ilẹ̀ dájú, ibẹ̀ ni a ti wá.
Jáde.
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n wá sọ pé a ti ń lo ilẹ̀ yẹn fún bóyá bíi 6-5 years back tí a dẹ̀ mọ̀ ta ló yẹ ká rí tàbí tó yẹ ká san àwọn kankan fún.
Wọ́n ní wàhálà wà lórí ẹ̀ ní àwa ṣe yọ̀ǹda ẹ̀ nígbà yẹn.
And then in tó wà lórí ẹ̀ ní sà, wọ́n make agreement láti nìkan fún yín ní 10 million. And then
Lẹ́yìn ₦10 million yẹn, wọ́n wá ní àwọn fẹ́ kí agreement ó wà láàrin ẹ̀yin àti iléeṣẹ́ tiwa láti máa mọ báwo gan ni àwọn ṣe máa san owó lọ́dọọdún tàbí ní oṣooṣù tẹ́ bá ṣe fẹ́ sí, so wọ́n jọ máa ṣe agreement papọ̀.
that's all, yes.
Ẹ fẹ́ yá mi ₦10 million.
No, kì í ṣe yíyá o, fún bí ọdún 5 àbí 6 tí wọ́n ti fi lo ilẹ̀ yẹn láìsan kankan ni wọ́n ní kí á san ìyẹn fún yín.
Wọ́n ní kẹ́kọ̀ọ́ fún mi ní ₦10 million.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́yìn ẹ̀
A máa ṣe agreement tó lè máa fún yín lówó bóyá lóṣooṣù, bóyá lọ́dọọdún. So kò ní jẹ́ pé wọ́n máa lo ilé yẹn lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
ṣé 10 million ṣé ó wà níbí? Ṣé ẹgbẹ́ yẹn wá bẹ́ẹ̀? Tí n bá fẹ́ ka gbogbo ilẹ̀ fún yín kọ́ tí mi kábọ̀ sọ lọ́dọọdún.
Wọn ò ready láti rà wípé bẹ́ẹ̀ jẹ́ ṣe lease ẹ̀ fáwọn yẹn káwọn sì máa.
10 million. 10 million naira.
Ẹ kò wá sí cash la gbé wá o.
Kí wàá lè gbé wá?
Ṣéèkì ni wọ́n sọ wípé ká fún yín.
Check wa sí àfúnlẹ́sà.
Tẹ́ bá rẹ̀ pé cash ni, àwa náà lè lọ cash ẹ̀ fún yín ká dẹ̀ gbé fún yín.
Ẹ mọ̀ ká.
Omi tán lẹ́yìn ẹja yín yegede. Ayé ni rọ́mọ ọ̀run ògbégé yegede.
Má bínú ọkọ mi o, ẹjọ́ mi náà kọ́. Kí ni ká ti gbọ́ wípé obìnrin àti ọkùnrin wọ́n jọ jẹ ìyà láti àárọ̀, ó wá di lọ́sàn-án, ọkùnrin yẹn wá gbéyàwó wọlé. Nǹkan tó jẹ́ kí n ṣe kọ́ tí mo ṣe yẹn nìyẹn. Má bínú sí mi, ẹjọ́ mi náà kọ́, dáríjì mi.
Kì í ṣojú èmi náà.
Àyà gbàǹtàkàlà tó kú bá kú láyé, àkàlà gbòdì ọ̀run mọ̀. Ilé arákùnrin, ó gbọ́ ní táwọn ọ̀sán yìí ń sọ fún mi ní pé ìyàwó méjì ló fẹ́. Ó gbọ́nà tí fágbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ jẹ́. Ifá ní ọ̀sán lù gbogbo ìjó, ọ̀sán sá kolokolo bí ọgbọ́, ebè ń sá kolokolo bí ọ̀dà, adífá fún ọ̀sà tó lọ gba àwọn ogbè lọ́wọ́. Ìyàwó méjì ló fẹ́.
Bàbá, ṣe rí gbogbo èyí tí ẹ̀ ń sọ yẹn kò rí lè yé mi. Àmọ́ èyí tí ẹ tẹnu mọ́ bẹ́ẹ̀ nípa ti ìyàwó méjì yẹn, ó ní kankan ló yé mi bẹ́ẹ̀. Bàbá, bí mo ṣe ń gbọ́ káàkiri náà nìyẹn. Mo rò pé tí n bá dé ọ̀dọ̀ yín, bóyá nǹkan tẹ́yìn tó máa sọ fún mi tó máa yàtọ̀ sí nǹkan tí mo ti ń gbọ́ látẹ̀kọ̀ yẹn.
Ifá ìparọ́, ọ̀pẹ̀lẹ̀ ìṣèké, Ọ̀rúnmìlà ò ní sọ̀rọ̀ kó má sọ tí ń bẹ. Àwọn ọ̀sán yìí tí mo jókòó tì ní àyín, wọn kì í parọ́ fún mi. Ifá jẹ́ kó má yé mi pé ìyàwó méjì ló fẹ́, àti pé Ifá jẹ́ kó má yé mi pé gbogbo ìrẹ́ tí ń bẹ lókèrè, ìgbà tó bá tó fẹ́ ìyàwó méjì ni ó tó tọ́ ẹ lọ́wọ́, àti pé èjì ògbè ní bá tó bí ọ.
Ó dá bàbá, kò sí ṣíṣe, kò sí àìṣe. Màá gbìyànjú àsìkò mi. Á jẹ́ pé alátiṣe ara mi láti ṣe ara mi. Kò wù mí pé kí n fẹ́yàwó méjì. Gbogbo ibi tí mò ń dé pátá, Ifá ìyàwó méjì ni wọ́n ń dá fún mi. Àyànmọ́ ní kádàrá, bá a ṣe wáyé pé a ó rí bẹ́ẹ̀ là á rí.
Ojú yín ti já, ẹni tó lò ní tó lànà, ó dájú kò lè lọ́jọ́ gbogbo.
Ẹ jókòó. Ẹ súnmọ́ ẹ fún mi.
Ẹ̀yin lè lọ́kọ yín kò dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dáríjì mi. Ẹ má bínú sí mi. Ẹ wò ṣẹ́ ní tèmi ò kí mi yọ́nú sí yín. Ẹ̀yin mo fi bẹ̀. Kẹ́yìn náà kẹjọ kí dáríjì mi. Mi ò ní lọ́kàn pé mo fẹ́ lé yín kúrò ní ẹrù yín àbí mo fẹ́ ṣe yín jàǹbá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo wá fẹ́ tọrọ kọ̀ọ̀kan lọ́wọ́ yín láti èmi lọ. Mo ń ṣèlérí fún yín wípé gbogbo ibi tẹ́ bá ní kí n máa mẹ́sẹ̀ sí, máa mẹ́sẹ̀ sí. Mi ní ní lára kí mi náà ráyè lọ́dọ̀ yín bí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá ń dáríjì òun ẹ wò.
Ojú yín ti já o. Omi tán lẹ́yìn ẹja yín yegede. Omi ti tán lẹ́yìn ẹja yín. Ayé ní rọ́mọ ọ̀run ògbégé yegede. Yegede o. Òjò onírọ̀ títí kó má dà. Kó má dà. Onírọ̀ kó má rọ̀. Láíláí. Omi tá a bá dà sórí ilẹ̀ ló ń pọ̀. Tá a bá fogún ọdún pilẹ̀ irọ́, tá a fọgbọ̀n oṣù pilẹ̀ ìbàjẹ́, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá, kò mà sẹ́ni tọ́lọ́run ò lè mú. Ilẹ̀ tí mọ́ bó ṣe kà ní gbangba, ègèdè ojú yín ti já. Ẹni tó lò ní tó lànà, ó dájú kò lè lọ́jọ́ gbogbo. Òní kò lè bọ̀lá jẹ́, àná ò lè bòní jẹ́, ṣùgbọ́n ìbàjẹ́ ọ̀la wa ọwọ́ òní ló wà. Ẹni ṣe rere kó bí àṣẹ lọ, ẹni ṣèkà kó bí àṣẹ lọ, àtọ̀rẹ́ àtìkà ìkọ̀kan ò ní gbé dandan. Àṣebí ṣe bàjẹ́ yegede. Àṣebí ṣe bàjẹ́ ò yegede.